He wants to address, he won't talk to journalists now. Una see am.
Ẹ jẹ́ fẹ́ spread out now.
Ẹ kó síbi tí wọ́n ti tó jó yẹn lọ.
Ẹ ibẹ̀ yẹn pè.
Ibẹ̀ ẹ pè, ibẹ̀ ẹ pè.
Ibà wà òkè.
Ẹ́
Wà òkè. Just 5 minutes.
okay.
Just sọ̀rọ̀ bíbá iná. Just 5 minutes.
So the man himself, you go now you dey see for this native o.
Okay, wọ́n máa mú ara ìlú bẹ́ẹ̀ wọ́n àti gbé yẹn already.
So he won't talk now.
Lókàn máa mú ara ìlú yẹn.
No, mo fẹ́ record.
Bá mi gba máìkì. Báwo fẹ́ lọ sí àlàpọ̀. Bá mi bẹ̀bẹ̀ àti rẹ̀ mi.
Gentlemen, please.
Ya.
You want to record that?
Gbígbé gba máìkì.
Yes, sir.
Ya.
I'm good.
Are we good?
Ah,
Orúkọ yín sà àti
Orúkọ mi ní Sunday Adéyẹmọ, tí gbogbo yẹn mọ̀ sí Sunday Igboho.
Kí ló ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nígbà jí?
Lampard, Lampard.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ní nǹkan bíi aago 3:30 ìdájí ni àwọn àbúrò mi tó ń sùn ní ilé mi ní old house níbẹ̀ wọ́n sáré wá kan géètì mi, wọ́n á jí àwa, wọ́n á jí mi pẹ̀lú àwọn tàjọ wà níbà yìí.
Oh, Lampard.
Àwọn jàǹdùkú kan wá sí old house níbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn, wọ́n já géètì wọlé, wọ́n dẹ̀ ti iná bọ ilé. Àwọn méjì tó wà mẹ́sà escape láti sá àsálà fún ẹ̀mí wọn láti wá jí wa níbà yìí. Ìgbà tá a sáà dọ̀hùn, so ìgbà tí fi dọ̀hùn wọ́n ti sá lọ. So a sáà pe àwọn panápaná pé kí wọ́n á pa iná yẹn. So ohun tó kàn jọ mí lójú mẹ́rin ni pé mi ò tiẹ̀ expect pé kí àwa Yorùbá ká máa support Fúlàní herdsmen ajínigbé takò mí lórí nǹkan tí mò ń fà láwọn Fúlàní ajínigbé. Ohun tí mò ń ṣe ni pé àwọn Fúlàní yìí wọ́n ń pa àwọn bírọ̀dà wa lórí ilẹ̀ bàbá wa, wọ́n ń jí wọn gbé, wọ́n ń rape wa, gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú wa kò sí nǹkan tó dáa. Mo wá ń gbìyànjú pé ká gbé ká kóra wa pọ̀, ká lé wọn, kálàáfíà lè jọba lórí ilẹ̀ ẹ̀ ní orí ilẹ̀ bàbá wa, ilẹ̀ Yorùbá ń bí. Nǹkan tó jọ mí lójú ni pé àwọn Yorùbá tún wá ń support Fúlàní herdsmen láti wá mọ láti wá kidnap lé mi. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́.
Ta lẹ fura sí, sà?
Ẹ mi ò tiẹ̀ fura sẹ́nì kankan náà for now, bọ̀ mi ò fura sẹ́nì kankan, bọ̀ mo mọ̀ wípé Yorùbá ní tí kúlé ọba pani òde ò lè pa yẹn, tí kò bá lọ́wọ́ àwọn Yorùbá kan nínú.
Ẹ wo kámẹ́rà. Ojú ò lè pa ẹ̀.
Ohun tó jọ mí lójú ni pé nígbà tó ń bọ̀ kọ́ wọn fi bá mi jà, ṣé bíbi tí mò ń gbé lọ ẹ̀kan wà, ìgbà táwọn lè jà, tó dẹ̀ lè yìnbọn, tó dẹ̀ lè jólé ná, ibi tí mò ń gbé yìí lọ ẹ̀kan wà. Kádébí làwọn wá àbá ìrì evidence fún yín torí gbogbo wọn ò lè lọ, àwọn ò lè lọ. Màá rí ẹ̀rí múlẹ̀ fún yín pé àwọn tó wá bá mi ń lérè, àìdá kẹ́ bókù wọn lẹ̀ tàbí kẹ́ bá kún ti kán lẹ́sẹ̀ tó ti yé. But adúpẹ́ fọlọ́run pé àwọn náà lu mọ̀jàmọ̀sá, wọ́n lọ ibi tí wọ́n rí pé mi ò gbé láti lọ bà dúkìá mi jẹ́, wọ́n ti náà bọ̀lé yẹn. So
Àwọn tó ṣe irú iṣẹ́ yẹn, kí lẹ lè pè wọ́n?
Tí ẹ bá wo nǹkan
ẹ mi ò lé mi tiẹ̀ mọ́ tí mo fẹ́ kàn, mi ò tiẹ̀ lè sọ.
Tí ẹ bá wo dúkìá tó bàjẹ́ nínú ilé yìí, bí èrò ọ̀rọ̀ ìlú là ń sọ yìí.
Nǹkan tó ń bàjẹ́ ń bẹ̀ yẹn kò gbọdọ̀ less than ₦50 million. Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ kan jà rànrìn pé nígbà tí àwọn ènìyàn dé, èdè bí Haúsá náà sọ lẹ́nu. Wọ́n sì gbé Micra wá.
Ẹ àwọn ọmọ tó wà àwọn ọmọ tó wà ń bẹ̀, àwọn ọmọ méjì tó wà ń bẹ̀ ni wọ́n lè ṣàlàyé yẹn tí mo gbé mi ò sí ń bẹ̀. Ohun táwọn ọmọ yẹn sọ ni pé wọ́n gbé ọkọ̀ bíi márùn-ún àbí mẹ́fà wá. So àwọn náà lè ṣàlàyé díẹ̀ pé mi ò sùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni mò ń gbé, mi ni mò ń gbé. So àwọn ọmọ tó dẹ̀ jẹ́ bí àwọn ọmọ tó ń tẹ̀lé mi, wọ́n jáde kẹjú gbogbo ń bí lájọ wà.
Ṣé ò wá sẹ́ni tó fara pa nínú ìṣẹ̀lẹ̀ yìí?
Àwọn àbúrò mi yẹn, àwọn ò tiẹ̀, wọ́n sàsálà fẹ́mi wọn ni, àwọn méjèèjì sàsálà fẹ́mi wọn ni.
Ǹjẹ́ tí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ lórí ọ̀rọ̀ yìí?
Wọ́n ti gbé àwọn ọlọ́pàá ti wá bẹ̀, ìdájí náà láti lọ sọ fún wọn, wọ́n dẹ̀ ti wá sí gbogbo, wọn ti ṣàyẹ̀wò gbogbo bẹ̀. So lẹ́yìn yẹn, mo tún ń gbọ́ rògbòdìyàn kan lórí ọkùnrin kan tó ń pè ní Fẹ́mi Òjòdú àbí nǹkan. Arákùnrin yìí mi ò mọ̀. Ó ní bàbá, ó ní mo sọ, ó ní bàbá Adédìbú gbéṣẹ́ fún mi ní 2009. Gbogbo alamọ̀ pé bàbá Adédìbú kú ní 2008. Mo rí pé ó dàbẹ̀ ni pé ọpọlọ ọkùnrin yẹn ẹ̀kan lọ yẹ̀ ẹ́ wò. Bàbá Adédìbú ọ̀dẹ̀ train mi fúnṣẹ́ kankan. Mi ò close mọ́ bàbá Adédìbú. Bàbá mi tí mo close mọ́, Senator Rasheed Adéwọ̀lú Ládọjà ni, mi ò dẹ̀ dalẹ̀ rẹ̀ rí láyé mi. Gbogbo ọdún tí mo fi tẹ̀lé, bí ogun ṣe le tó lẹ́yìn ẹ̀, mi ò kú lẹ́yìn ẹ̀, mi ò gbàbọ̀dé fún wọn.
Ẹ gbé fóònù yẹn sílẹ̀.
Á lọ́kùnrin yẹn ń sọ̀rọ̀ pé òun Fẹ́mi Òjòdú, èmi àtòun ṣe meeting ní Ìbàdàn ní 2009. Nígbà wọn fẹ́ dìbò, wọ́n á rí i pé ọpọlọ ti ń dùn. So wọn nígbà táwọn kẹ́ bí mi, mo ní kó sọ pé kó fọmọ tó bí búra pé mi àtòun ṣe meeting, kó jáde kó ṣe fídíò, kó wá fi ọmọ rẹ̀ búra.
Pé káwọn ọmọ tó ń bí yẹn wọ́n kú mọ́ lójú tó wà tó ń bá parọ́ ọ̀rọ̀ tó ń fẹ́ sọ. Mo rí pé ọ̀rọ̀ tí wàhálà tí mò ń fà lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ẹ̀sìn yẹn, mo rí pé wọ́n ti fẹ́ kó sí níbọ̀ láti mọ fi ba orúkọ mi jẹ́ kó lè mú kí n weak. Irọ́ ni wọ́n dẹ̀ pa. Gbogbo ìtàn gbogbo táwọn olóṣèlú ń dá lórí ọ̀rọ̀ mi yẹn, irọ́ ni wọ́n ń pa. Gbogbo ohun tí Fẹ́mi Òdòdó àbí mi mọ́kùnrin yẹn rí náà, Òdòdó yẹn àbójòdú ni wọ́n pè é, mi ò ní nǹkan kan pọ̀ pẹ̀lú ẹ̀, mi ò mọ́rí ẹ̀hẹ́. So gbogbo ohun tó lọ́hùn yẹn, irọ́ ni wọ́n ń pa. Àfi tí gbogbo Fúlàní herdsmen tó ń pa àwọn fámìlì mi tó bá kò lórí ilẹ̀ bàbá wa látó lè mi àti wọn tó níjà. Kò dẹ̀ sí olóṣèlú kankan tó lè fẹ́ mi lówó lórí nǹkan tí mò ń ṣe, torí mi ò gbowó. Gbogbo jọ́tẹ̀ àti èmi àtàwọn Fúlàní ajínigbé tí wọ́n ti ń dá àwọn bàbá mi gbé láti ìjọ mẹ́ta yìí. Tí ì bá yẹ pé mo lọbẹ̀ tọ́lọ́run fún mi ṣe láti lọbẹ̀, ìjọba kankan ọ̀rọ̀ àwọn pípọ̀ yẹn lọ́wọ́ náà, wọ́n ṣe mọ́ pa wọ́n bẹ́ẹ̀, ẹnìkan kò lọbẹ̀. Ìgbà tí mo tó lọ ní gbogbo ayé tó mọ tó ṣẹlẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ lọ torí ìlú mi níbẹ̀, fámìlì mi ni wọ́n. Ìlà tí ń bẹ lójú bàbá Bóròdé ní ń bẹ lójú mi, mẹ́rin ń bí mẹ́ta ń bí, fámìlì mi ni wọ́n. Èmi ò dẹ̀ lè lajú olójú òní lajú ẹlẹ́kítà lùgbọ́ kó sí lóhun tó mú mi lọ́bẹ̀. Olóṣèlú tó bá lè sọ pé mo gbowó lọ́wọ́ òun, kọ́ bọ́ta kó sọ kí gbogbo ayé rí i pé òun lòun fún mi lówó lórí nǹkan tí mò ń ṣe. Ẹnìkan kò fún mi lówó. Ohun tí mò ń sọ ni pé kí àlàáfíà jọba lórí ilẹ̀ àwọn bàbá wa. Ó yẹ kí àwọn agbénipa Fúlàní kán gba gbogbo dúkìá wa, kán gba gbogbo ilẹ̀ wa lọ́wọ́ ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. So ohun tí mò ń jà fún nìyẹn. So mo kàn wá, mo jọ mí lójú báwa Yorùbá wa náà látún wá lọ ń tẹ̀lé Fúlàní pé kí wọ́n á mọ jó dúkìá mi ná nínú ilé. Bàtà ìmọ̀ kan fẹ́ bá mi jà, ẹ wá sínú ilé tí mò ń gbé. So ó dùn mí. Lẹ́yìn Fẹ́mi Àjòdú àbí Òjòdú ni wọ́n ń pè yẹn, mo fẹ́ kó ṣọ́ra ṣe gbogbo ọ̀nà táwọn ń gbà yẹn, ọ̀nà táwọn tọ́yẹ táwọn gbà pẹ̀lú gbogbo owó tí wọ́n ti kó jẹ ní ọyọ ọdún tó fi ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ mo ṣe gbọ́ ìtàn wọn, wọ́n tó sá lọ sékìtì. Ipa wo ni wọ́n kó ńgbà tí wọ́n wà nípò kọmíṣánná yẹn? Nígbà tí wọ́n tún wá ṣe sẹ́nítọ̀ lẹ́kìtì, ta ló lè ipa wo ni wọ́n kó, ta ni wọ́n help, aráàlú mélòó ni wọ́n sọ dèèyàn, ọ̀nà mélòó ni wọ́n ṣe ń gbà náà, kí ni iṣẹ́ tí wọ́n ṣe láti yọrí? Fáyọ̀ṣe lamọ̀ tó ṣiṣẹ́ ń bẹ̀ yẹn nígbà tó ṣèjọba tí inú ìlú dùn sí, tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ẹ̀yin ò ṣe nǹkan kan náà. Ẹ wá ń torí pé ẹ fẹ́ lòṣèlú torí ìbò 2023 tẹ fẹ́ dì, ẹ wá sàǹdọ́gbọ́n tẹ́ fi balẹ̀, ẹ sáfẹ́ balẹ̀ Yorùbá jẹ́ pátápátá. Ọlọ́wọ́ dẹ̀ ní fún yín sí. Fẹ́mi Òjòdú, ẹ Fẹ́mi Òjòdú àbí náà kọ́ ni orúkọ ẹ̀?
Òjúdú.
Àti wọ́ àtàwọn tó ń ràn lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fún yín ṣe lórí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá gan ò ní fún yín ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Thank you, sir. It's okay.
Kó bẹ̀, kó bẹ̀, kó bẹ̀, kó bẹ̀.
Twitter, oríṣiríṣi ọ̀rọ̀ ní Sunday Igboho kan tó ń sọ lórí Twitter láti.
Ó yá, ó yá, bí pé máìkì.
Mi ò ní Twitter kan, mi ò dẹ̀ kọ́ nǹkan kan, mi ò kọ́ nǹkan kan lórí Facebook, mi ò dẹ̀ kọ́ nǹkan kan lórí Twitter. Gbogbo ẹni tí bá ń kọ́ nǹkan lórí Twitter yẹn, àwọn fẹ́ mọ fìgbò jẹun ni. Mi ò mọ nǹkan kan pa ìlú orú nǹkan báyẹn. Mi ò kọ́ nǹkan kan Twitter, mi ò dẹ̀ kọ́ nǹkan kan Facebook. So ẹ̀yin rẹ̀ tó ẹ bá tó bá ń bá yẹn sọ̀rọ̀ lórí Twitter, ẹ ṣọ́ra sí pẹ̀lú wọn. Wọ́n máa ń bá yẹn sọ̀rọ̀ lórí Facebook, ẹ ṣọ́ra sí pẹ̀lú wọn o. Mi ò ní nǹkan kan pọ̀ pẹ̀lú anybody. Ẹ ṣé gan.
Yes, my people, una well done o. So na the new house of Chief Sunday Igboho, na there we dey wey he don follow us talk. So wetin dey all the thing wey him talk for Yoruba be say, him say around 3 o'clock na him some people wey drive like five motor, five motor, na him dem come for him old house for Soka area, Ibadan. So wey dem come start, wey dem wan burn the whole house, and him two brothers dem bin dey that inside that house wey dem dey sleep. So na dem come quickly realize say, "Ah, which people be this o?" Before those people dem don burn some part of im house. So e come talk again say im dey very very surprised say some Yoruba people sef, na dem dey support this Fulani. He say Fulani wey be say dem don kill many people for Igangan and government no do anything about am. He say him come rise up say make him go tell those people make dem stop the killing wey dem dey do. So he say he no see any support from anybody, and instead of government and every other person to support am,